Spiritual father of the CNS Movement Church Worldwide. You can see the conference.
Baba.
Daddy, Daddy.
Everybody to go inside.
Èyí ni àfikún bàbá aládùúgbò ẹni ọ̀rọ̀. Ìṣe ìjọba aládùúgbò Prophet Emmanuel Abíọ́dún Adéwálé Àlùkò káàbọ̀ síbi ètò pàtàkì tòní lára ayẹyẹ ọdún 15 èyí tí a ti dá ìjọ yìí sílẹ̀, níbi tí a ti ń ṣí ilé iṣẹ́ ìránṣẹ́ àwọn èwe nínú ìjọ yìí tí a pè ní Children Evangelical Ministry, Dedication of the House. Children, will you please clap for God? Clap for God. Children, clap. Clap. Give God a clap offering. Give God a clap offering for this magnificent building of his built for you. Clap. Can you go clap? As you are going to attentive, you will clap. For his grace. The clapping is for his grace.
Ẹ jẹ́ kó máa mú. Ibi báyìí ló máa wà.
All of us that are members of the God Bless You Àyè yìí sílẹ̀, ẹ máa sún sẹ́yìn díẹ̀ torí àwọn àlejò. Ẹ bá mi fi àwọn ẹ bá fi ilé méjèèjì tó wà lẹ́yìn bàbá aládùúgbò yìí sílẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi sún sẹ́yìn, ẹ máa sún sẹ́yìn láàárọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú ọjọ́ òní tí wọ́n wọ láyé bá wọn láàyè, tí ẹ yọ̀ nínú ọlá ńlá Olúwa, tí ẹ yọ̀ nínú oore ọ̀fẹ́ rẹ̀, wípé ó dá wa sí láti rí àjọ̀dún ọdún 15 èyí tí a dá ìjọ Divine Blessing Cathedral sílẹ̀.
Adéjọ́.
Olúwa ṣe ń ńlá fún wa, nítorí náà ni àwọn ṣe ń ṣe kí ni o, ni àwọn ṣe ń yọ̀. Bàbá aládùúgbò ẹni ọ̀wọ̀ ni wọ́n wọlé bọ̀ yìí o. Ní orúkọ wa, kí wọ́n káàbọ̀, kí wọ́n káàbọ̀ the children. I say you should come because you have the opportunity to see his grace, the spiritual father, being accompanied by the Secretary General of the church. Thank you very much. We must grateful. We are grateful. God, we are grateful. God, we thank you. God, we bless you. God, we adore you. God, we appreciate you for this honor, for the great things you have done in our life.
Ọba ògo wọlé wá.
Ọba ògo wọlé wá.
Ta ni ọba àwọn ọba?
Ta ni ọba àwọn?
Ẹ jẹ́ kí a lọ sórí ìjókòó wa nígbà tá a tẹ̀lé ọkàn wa bá. Ẹ jẹ́ kí a máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa láàrin àbọ̀ ìṣẹ́jú. Kí Olúwa kí ó gbọ́ kí ó sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Sáàmù àjùmọ̀kà. Ògo ni fún Bàbá, tí fún Ọmọ àti fún Olúwa Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Láti inú la ké pe Olúwa.
Láti lórílẹ̀ la ké pe Olúwa.
Olúwa, gbóhùn wa.
Olúwa, gbóhùn wa.
Jẹ́ kí etí àánú rẹ kó tẹ́sílẹ̀ sóhun ẹ̀bẹ̀ wa.
Etí àánú rẹ Sílẹ̀ sóhun ẹ̀bẹ̀ wa.
Olúwa.
Olúwa.
Gbàtí pé wọ́n ń ṣàmì ẹ̀ṣẹ̀.
Gbàtí pé wọ́n ń ṣàmì ẹ̀ṣẹ̀.
Olúwa.
Olúwa.
Ta ni ìbá dúró?
Ta ni ìbá dúró?
Torí ìdáríjì wà ní ọ̀dọ̀ rẹ.
Torí ìdáríjì wà ní ọ̀dọ̀ rẹ.
Kí àwa kó lè máa bẹ̀rù rẹ.
Kí àwa kí ó lè máa bẹ̀rù rẹ.
Àwa dúró de Olúwa.
Àwa dúró de Olúwa.
Ọkàn wa dúró.
Ọkàn wa dúró.
Àti ní ọ̀rọ̀ rẹ.
Àti nínú ọ̀rọ̀ rẹ.
Ní àwa ń ṣe ìrètí.
Ní àwa ṣe ìrètí.
Ọkàn de Olúwa.
Ọkàn wa dúró de Tí ń ṣọ́nà òwúrọ̀ lọ.
Ju àwọn tó ń sọ̀rọ̀ òwúrọ̀ lọ. Àbí ju àwọn tó ń sọ̀rọ̀ òwúrọ̀ lọ.
Tí ń ṣọ́nà òwúrọ̀ lọ.
Ìjọ Kérúbù àti Séráfù.
Ìjọ Kérúbù àti Séráfù.
Àwa ní ìrètí ní ti Olúwa.
Ní ìrètí ní ti Olúwa.
Olúwa ní àánú wa.
Ní ọ̀dọ̀ Olúwa ni àánú wà.
Àti ní ọ̀dọ̀ rẹ̀.
Àti ní ọ̀dọ̀ rẹ̀.
Lọ́pọ̀lọpọ̀ dáǹdè wà.
Lọ́pọ̀lọpọ̀ ìdáǹdè Yóò sì dá wa nídè.
Òun yóò sì dá wa nídè. Kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo.
Nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo.
Àmín.
Àmín.
Ògo ni fún Bàbá.
Mímọ́.
Ti fún Ọmọ.
Mímọ́.
Àti fún Olúwa Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Olúwa Ọlọ́run Olódùmarè.
Mímọ́.
Olúwa Ọlọ́run Olódùmarè. Olúwa Ọlọ́run Olódùmarè. Mímọ́ àti mímọ́ jùlọ. Èmi ni tí ń jẹ́ èmi ni, balógun nílé, balógun lóde, Ọlọ́run Kérúbù, Ọlọ́run Séráfù. Àwa júbà, ajúbà rẹ, Ọlọ́run ọba ńlá wa, lórúkọ Jésù, Olúwa gba ìjúbà wa. Adá gbogbo ògo.
Ẹni ayérayé.
Ayérayé.
Ogun wà lọ́wọ́ lẹ́la. Bí kò ṣe pé o kọ́ ilé náà.
Ṣe pé o kọ́
Ìṣẹ́ ṣe lásán. Alpha àti Omega. Rán ìrànwọ́ rẹ sí wa.
Mímọ́.
Bàbá wa àti Ọlọ́run tiwa. Yẹ ní wákàtí àti àkókò yà wólẹ̀ ní gbogbo wa níwájú ẹ̀yin Ọlọ́run. A mú ọkàn ọpẹ́ tọ̀ yín wá ní orúkọ ńlá Jésù Kristi ọmọ Ọlọ́run, ẹ wá gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Bàbá mímọ́, ẹ wá gba ìyìn lógo.
Àmín.
Fún ìdásí, fún ìdáàbòbò, fún oore ọ̀fẹ́ tí a rí gbà láti òwúrọ̀ títí di wákàtí àti àkókò yìí. A gbé ẹ̀yin Ọlọ́run ga níbi àyè ńlá. A mú ọpẹ́ wá, a mú ọpẹ́ tọ̀ yín wá ní wákàtí àti àkókò lórúkọ Jésù ọmọ Ọlọ́run, ẹ wá gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Bàbá mímọ́, ẹ wá gba ìlógo wa.
Àmín.
A dúpẹ́ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìsìn ọdún 15 tá a dá ìjọ yìí sílẹ̀. A dúpẹ́ ìjẹ́ kí a ní a rí ogun wàhálà, ìjẹ́ ká rí ìdààmú. Ohun tó ń yẹ ọjọ́ yìí, a dúpẹ́ pé ìjẹ́ kó ṣe. A dúpẹ́ Ọlọ́run nítorí pé ẹ̀yin Ọlọ́run bá wa lọ́wọ́ sí i.
Àti 35 àti 40. Òkè hallelujah ńlá. Ẹ ṣe jẹ́ kí a jókòó. Our father, Babaládùá ẹni ọ̀wọ̀. On behalf of the chairman of Victory District, on behalf of our leader here, Special Apostle Idowu, all members of Divine Blessing Cathedral, I want to welcome you, sir, and all the elders that came with Baba. Let me stand on the existing protocol. Don't let me mention names again so that I don't take your time. But on behalf of the leadership of this church, I welcome all of you to Divine Blessing Cathedral. The story of Divine Blessing Cathedral is a story of divine transformation. Transformation from a small classroom in an abandoned primary school to a tent that we put up just beside you here, and then to a cathedral, and very soon to a city.
Amen.
So we are talking of a divine transformation from a classroom that does not have no window, that the floor is not even made up, that has no door. But God has made it possible for us to transform from that classroom in that abandoned school to what you are all seeing here today. And all this happened within the space of 15 years. If we spend the whole of this month to honor God, to praise Him, to appreciate Him, I don't think it is more for us to do. I don't think it is too much for us to do. And that is why we decided to show our appreciation, to celebrate God's faithfulness, God's glory in the life of this church for the past 15 years. We just don't want to wine and dine, but we really want to appreciate Him. And we thank God that He has been with us for the past 15 years, that He is still with us, and is still going to continue to be with us. As part of the activities for this 15 year, the leadership of this church called the members of the building committee, which I happen to be the chairperson. Our leader, Special Apostle Idowu, about 1.5 years ago, called us to his office and he said, "Alàgbà, by the time we want to mark our 15 years, I want all of you to build a befitting ministry for our children." Before then, yeah, clap, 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 clap. Before then, we normally have our children scattered everywhere.
We'll use this building here. We'll use part of the Bible college. We'll use part of the building by the gate. But our father said he's not happy with that, that he wants all our children to be under one roof. Oliver Twist ni bàbá o. Wọ́n tẹ̀ tí wọ́n sọ yẹn nìkan tán. Wọ́n ní àwọn tó fẹ́ ká tún ṣe canteen. Wípé táwọn bá ń kọjá ibi tí àwọn ọmọ ọ̀jọ́ ti máa ń jẹun yẹn, àwọn ò fẹ́ bẹ́ẹ̀. Wípé kí ni ìdánilójú pé iyẹ̀pẹ̀ gan ọ̀dọ́ bá bọ́ sínú oúnjẹ wọn? Àní bàbá, ètò ẹ̀sọ́ gan àtẹ̀ tí ìmúṣẹ ẹ̀ tún fi kún. Wọn tún wá sọkàn tó wá fi mọ bẹ́ẹ̀ o. Wọ́n ní àwọn tó fẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́ nínú ṣọ́ọ̀ṣì yìí, wọ́n máa ń ṣiṣẹ́ pé ńgbà míì àwọn ò fẹ́ kọ́ máa lọ sílé. Wọ́n ní ká kọ́ ibì kan fún wọn tá máa máa pè ní Sanctuary Workers Vicarage. Àní àwọn mélòó ló ń ṣiṣẹ́ nínú ọgbà yìí? A ní bàbá wọn ojú bíi mẹ́ta lọ, a máa fún wọn mọ́tò kan máa lọ kọ́ máa bọ. Bàbá nínú àwọn ò fẹ́ bẹ́ẹ̀ o. Wípé àwọn fẹ́ ka tẹ̀kọ́ yàrá tó tó bá bíi 10. Wípé because àwọn mọ̀ pé tí ṣọ́ọ̀ṣì bá tóbi, àwọn tó máa máa ṣiṣẹ́ tó máa pọ̀ sí ni. Aláti gbọ́. Ṣé bàbá ọmọ oníṣẹ́ ọmọ arígbòwò kan ni? Bàbá òtún fi mọ bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n nípa twist níbi ní bàbá lòun. Wọ́n dà wọ́n tó wá wò pé gbogbo àwọn unit heads wa, ìṣe ló ń gbé ọ́fíìsì lò ní gbogbo bíbà yìí. Ṣé a lè ní ọ́fíìsì fún yàn kankan nínú wọn ní? Àti bàbá àwọn mélòó? Bàbá ní ọmọ tó bíi 12 o. Olórí àwọn wòlíì, olórí àwọn evangelist, olórí àwọn teacher, olórí obìnrin rere, olórí pastor, aṣọ́nà, boys brigade, girls brigade, wọ́n ṣàpò wọn lọ bẹ́ẹ̀. Wọ́n ní bàbá tó.
Media.
Ọ̀yá, ẹ̀yin ìgbìmọ̀ ẹ̀kúnlẹ̀ yìí ní ẹ̀bà gbàdúrà fún wa. Wọ́n dẹ̀ gbà á. Inú mi dùn ní òwúrọ̀ yìí pé gbogbo ohun tí bàbá sọ ní Olúwa àwọn ọmọ ogun ló mú ṣẹ láàárín ọdún kan ààbọ̀ yẹn. Kì í ṣe mímọ̀ ṣe wá o, Olúwa ló ṣe, ó kọjá ìmọ̀ ènìyàn. Ní ọjọ́ Wednesday, àti pé àwọn bàbá chairman wa wọ́n ti ṣí canteen, ó wà lẹ́yìn báyìí. Kẹ́ tó lọ, ẹ lọ síbẹ̀, ẹ jẹun, kẹ́ gbatẹ́gùn. Ó lè gba èèyàn 150 lẹ́ẹ̀kan náà. Àti ṣí kitchen fún àwọn màmá wa tó ti máa máa sóúnjẹ. Àfẹ́ kọ́ máa sóúnjẹ ní abẹ́ òrùn mọ́, àti síbẹ̀ fún wọn. Àti ṣe mini abattoir tó ti máa máa pa màálù wọn. Àwa ti ṣí sanctuary workers fún àwọn òṣìṣẹ́ tó máa tọ́jú inú ọgbà yìí, maintenance engineer, electrical àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti ṣí 10 bedroom fún wọn, all en suite.
Who did this? Jesus. Oh my God. Kò ṣe é.
Àti ṣí àwọn bàbá wa, chairman wa, wọ́n ti ṣí gbogbo eléyìí ní ọjọ́ Wednesday. A tún wá mú blọ́ọ̀kì méjì tó tóbi jù bẹ́ẹ̀. A wò ó pé àwọn bàbá yẹn, kì í ṣe ìgbà tó bá lọ la máa máa ní pé àfẹ́ṣẹlé àfẹ́ṣẹlé ní ìrántí wọn. Ó yẹ ká ṣe nígbà tó wà láyé ni. Àwa mú kan nínú blọ́ọ̀kì yẹn, a pè ní John Adégbóyèga Oyèkú House.
Hallelujah.
Àwa mú ìkejì, John John náà ni wọ́n. Àwa mú ìkejì, a pè ní John Ìdòwú House. Torí àwọn bàbá méjèèjì yìí náà lọ́jìjọ bẹ̀rẹ̀ pẹ̀lú wa nígbà tó ń kúnlẹ̀ sínú omi, tójò ń pa wọ́n, tí òun pa wọ́n. Àwọn pé ó tọ́, ó yẹ kí a bẹ̀rẹ̀ sí rántí wọn nígbà tí wọ́n wà ní ayé. Àwa fi èyí tó tóbi jù bẹ́ẹ̀ a filẹ̀ fún àwọn bàbá wa, bàá mi, láti bá wa ṣí ní ọjọ́ òní. Ìgbà tá a bẹ̀rẹ̀ eléyìí, a fẹ́ ṣe ní sórí kan ní ká bá ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀. Bọ̀tọ́ wá fi dá wa lójú pé àwọn ọmọ wa ti pọ̀ sí, wọ́n ti wọ 1,200.
Wò pé tá a bá ṣe ní floor méjì, kò ní gba àwọn ọmọ wa á láti gbé floor kẹta sí. So what we have here today that we'll be commissioning is a two-story, three-floor, 16 classroom, 1,200 capacity.
Hallelujah.
That has a big hall that they can also do their joint services. That is going to have a musical room where we train our children how to play piano, how to play guitar, how to also develop their self, so that by the time they move to the senior church, we will have children that can take over from our aging choristers. God also promised us that He's going to do more for us. That He's going to do it in a way that we'll be commissioning a project every year. And He has given us the assurance that our Baba will be here every year to commission a project. Bàbá àdíṣe lẹ́yìn yín, ẹ̀yin náà lè máa ṣe lórúkọ Jésù Kristu Olúwa wa. Once again, I welcome you all and God bless you all.
Ìwé orin wa kan sọ wípé láti ìgbà tí. Thank you. God, we thank you. Gbogbo ènìyàn sọ pé Ọlọ́run a dúpẹ́. Ọlọ́run ṣe.
Ọlọ́run ò ṣe.
That's just it. Ní báyìí, a ó lọ láti ṣí ilé àwòṣífìlà yìí. Torí bí wọ́n bá wò báyìí, fìlà ó kọ́kọ́ jábọ́ sẹ́yìn.
Àìsí ilé náà ní orúkọ bàbá aládùá wa, His Grace Prophet Dr. Emmanuel Abiodun Aluko, and of which this building has been dedicated. This Children Evangelical Ministry was dedicated by the spiritual father, Baba Aladura, His Grace Prophet Dr. Emmanuel Abiodun Aluko, JP, to the glory of God this day, 25th January 2025. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus.
Lórúkọ Ọlọ́run Bàbá, lórúkọ Ọlọ́run Ọmọ, lórúkọ Ọlọ́run Ẹ̀mọ́, àti ẹ jẹ́ ká wọlé láti àṣẹ Jésù Kristi.
Àwọn máa kà á tẹ̀lé mi pé tí Olúwa ní rẹ̀ àti ẹ̀kọ́ rẹ̀, ayé àti àwọn tó tẹ̀lé sínú rẹ̀. Tí ó kó kò rẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀kọ́.
Ó sì gbé kalẹ̀ lórí àwọn asà omi. Ta ni ó gorí òkè Olúwa lọ? Tàbí ta ni ó lórí mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ẹni tí ò gbọ́kàn sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni àwọn tí ń ṣàfẹ́rí rẹ̀, tí ń ṣàfẹ́rí rẹ̀, Ọlọ́run Jákọ́bù, ẹ gbé orí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, Ní pásítọ̀ ní orígun kọ̀ọ̀kan, four corners, wòlíì, pásítọ̀, ajíhìnrere ní orígun kọ̀ọ̀kan. A ó gbàgbá ìgbóhùnsókè kó lọ akóyalé sinimá, kó lọ akókó wà ń bí, kí Ọlọ́run má kúrò ń bí, kí ọwọ́ Ọlọ́run kó máa dára, kí àwọn ọmọ táwọn kó wá síbí ká má rẹ̀ ní kíkú láàrin wọn nígbà táwọn gbàdúrà àdúrà.
Ní orúkọ Jésù, Ọlọ́run àgbàdua.
A gbàdúrà fún àwọn tí Ọlọ́run lò, tí Ọlọ́run kó jọ ó bùkún wa lọ́pọ̀lọpọ̀, ó má dáwọ́ iṣẹ́ náà dúró ní àkókò tí àwọn bàbá wa, irú iṣẹ́ rere báyìí kó máa gbilẹ̀ nínú ìjọba. Àdúrà. Jésù Olúwa wa. Bíbélì ní ká gbàdúrà fún àlàáfíà Jerusalem. Àwọn tó bá fẹ́ yóò ṣe rere. Ìjọ yìí àti gbogbo ẹ̀ka wa àti gbogbo agbègbè kó wà ní àlàáfíà. Ká má ní ìdìbàjẹ́ níbẹ̀. Àdúrà.
Àtòbàjẹ́ má dáa ló. Mo dúpẹ́, mo yọ̀ ọ́ lógo. Máa bẹ̀bẹ̀ ìjọba tí a bá fẹ́ á béèrè. Mo béèrè fún ọ̀fẹ́ ìránṣẹ́ tó fẹ́ láti máa ṣe ìgbélékè iṣẹ́ tí wọ́n tó wà nígbà má jẹ́ kó ṣe. Fún ẹ̀ kó jàgbá lọ. Àgbà ẹ̀ kó yọ lọ́jọ́. Ààbò yẹ kó wá kó wà lórí ẹ̀. Fún àwọn tó ti ṣàmì bá mi ṣe fún ọlọ́run. Jẹ́ gbádùn ìdẹ́gbẹ́ jẹ́ kó jẹ́ rere. Jẹ́ kó jẹ́ bàbá. Jẹ́ kó jẹ́ ọmọ. Jẹ́ kó jẹ́ ìgbà jẹ́ Jésù wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hosanna! Iye ẹ̀yin Olúwa lógo. DBC at 15.
Ẹ bàbá tó sà, màá fẹ́ kí bàbá sinmi sí bí iná, kí ẹ̀yin àgbààgbà ẹ máa tẹ̀lé mi, ẹ máa tẹ̀lé mi dókè, ẹ tẹ̀lé mi dókè, ẹ wọ ọdún àwọn classroom yẹn lọ. So eléyìí gbàdúrà sínú àwọn classroom yẹn. Tá bá padà, vision ní pé kí gbogbo wa ká gbàdúrà fún àwọn ọmọ wa. So a ti mú àwọn díẹ̀ pẹ̀lú gbàgbọ́ pé tá bá gbà fún àwọn díẹ̀ yìí, yóò kárí gbogbo wọn. Baba, can I go forward, sir? Yeah, follow me.
Order.
So, I say follow me.
Follow me, no wọ́n ní go before me.
Follow me. The whole of the ground floor here is for the children. Head of teachers, Bimbo, yeah, come.
Yes, Daddy.
As we are going up, the ages for each of the classroom are increasing. So please tell us, which ages do we have on the ground floor?
Thank you, sir. On the ground floor, we have the crèche. The crèche is under the first class there. And this class is meant for age 2 and 3 years. You know, our one has been divided into many parts. We have age 0 to 3 and age 4 to 6. So the first one there is 0 to 1, and this one is 2 to 3. So we go there and check the
Where they are coming from now is where they will be using for their joint service.
Service, yes.
Devotion, yes. Yeah, yes. Sir? No, I want, yes. So this is for the creche. We are still going to get more of the equipment that they will need. It's just that this question of the commission today, but as we go forward, we will be furnishing it with the relevant equipment that our children will need. So for creche, 0 to 1.
Let Baba Samuel dey pray for everything in the fourth ground floor.
Our Father in heaven, we worship you. This is a great grace that you have shown to this friend and this Father. May continuously be glorified. Because children are the holiest human beings everywhere.
For the teachers. And we have store and toilet here. Yes, the age are going up. Bimbo. Wòlíì Bímbọ́.
Wòlíì Bímbọ́. Wòlíì Bímbọ́.
Bímbọ́.
Age is what?
Age 7 and 8.
Ages 8 to ages 9 and 10. Ages 11 and 12. Ages 4. Ages 4, 4 years. 4, 4 years. Though we are
Bóyá àdúrà gbogbo wa jẹ́ ká gbàdúrà kọ́ Ọlọ́run kó dáàbò bò wọ́n àti gbogbo àwọn ọmọ wa níbi gbogbo tó lè wà káàbọ̀ Ọlọ́run kó dájú. Olú Ọlọ́run Olódùmarè kó fún ọ lẹ́mìí gígùn àtàlàáfíà fún òye àti màdúrà.
Ọmọ ọdún sì ní èrè rẹ̀ bí ọ̀pá tí lọ alágbára bẹ́ẹ̀ náà ní àwọn ẹ̀wé òkú ní fún ọkùnrin àti obìnrin náà tí a kó rẹ̀ fún wọn nígbà tí wọ́n bá jẹ́ ìkórè ọ̀tá wọn á wà ní wọn bá mẹ́kọ̀tọ̀ pọ̀pọ̀ lọ́pọ̀ ọ̀tá yóò rí pété. Àtẹ̀tẹ̀ wá àtẹ̀tẹ̀ wá kò ní ti pa. Ẹ̀mí ọgbọ́ ẹ̀mí òkè làákàyè tí Olúwa fún Sọ́lọ́mọ̀ tàbí pèsè Sọ́lọ́mọ̀ lé àbùkù ní. Bẹ́ẹ̀ ni kò ní bàbá. Bẹ́ẹ̀ ni kò ní ọmọ. Bẹ́ẹ̀ ni kò rẹ̀ mọ́. Àtẹ Jésù Kristu Olúwa àti olùdáǹdè wa.
Hallelujah. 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 Hosanna. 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 Ide. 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 Say thank you, Jesus. Thank you, Jesus.
Thank you, Jesus.
Jesus.
Thank you, Jesus.
Clap for Jesus.
Àwọn bàbá wa, bàbá aládùúrà, wípé ẹ kú ìdìde. Ní agbára Ọlọ́run, àjíǹde ara túbọ̀ máa jẹ́ fún yín. Ní orúkọ àwọn bàbá wa tó jẹ́ alága agbègbè Aṣẹ́gun, àwọn bàbá wa Special Apostle Dr. J.A. Oyeku JP, a kí yín káàbọ̀ sà. Lágbára Ọlọ́run, ẹ ó délé láyọ̀. Lọ́la tẹ bá tún padà bọ̀ láti wá ṣe ìjòyè fún wa àti ayẹyẹ àṣekágbá ètò yìí, lágbára Ọlọ́run, ẹ ó dòbí ní ayọ̀ àti àlàáfíà, ẹ tún padà lọlé ní ayọ̀ àti àlàáfíà. I want to specially thank my senior colleague, my senior scribe, the Secretary General of the conference. We say thank you for coming. We thank all our heads of councils, my immediate constituency, Special Apostle Ọlọ́fúnyí, the CSP, the pastors, àwọn bàbá wa Ọlámíwá, the CSP prophet, àwọn bàbá wa Ẹ̀sáwọ̀dé, the teacher, conference teacher Akihisa, all the SDS present, we say thank you. All our district chairmen present, àwọn bàbá wa gbogbo tí.
Kẹ́mọ̀ wa lọ́wọ́ lọ, bàbá ọpẹ́ wa, láyé wa, a dúpẹ́ lọ́wọ́ yín gidigidi pé ẹ ṣọ́ wa, ẹ fi wá sílẹ̀, gbogbo tá a ṣe ó yọrí sí rere. Bàbá ọpẹ́ wa o, láyé wa o, a máa lọ ilé tá a ń gbé ní wákàtí lóko Jésù. Bàbá máa sìn wá lọ, má fi wá sílẹ̀ o, má fi wá sílẹ̀ o, má fi wá sílẹ̀ o, má jẹ́ ká ló olú wàhálà o, má jẹ́ ká ló kun wàhálà o, wà pẹ̀lú wa, ìwà mú, ràn wá lọ́wọ́, Jésù Kristi Olúwa wa.
Ẹ jẹ́ kí a fi ọmọ Olúwa lọ́wọ́ silent prayer. Bá Jésù Kristi Olúwa wa.
Ìyẹn oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Mímọ́.
Ìfẹ́ mímọ́ sí bàbá.
Àmín.
Dàpọ̀ tí àwọn ìyàwó Kó pa ọmọ gẹ́gẹ́ bí ẹni ogún.
Àmín. Àmín.
Kó ràgòbò àti gẹ́gẹ́ àgbẹ̀ tí ràgòbò ọmọ rẹ̀.
Àmín.
Láti wákàtí lọ láì àti láéláé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Ẹni ayérayé.
Hallelujah.